Tí ń ṣẹlẹ̀ ní Markazi, tí ń ṣẹlẹ̀ ní Adabiya, tí ń ṣẹlẹ̀ ní Máàdì, ẹ lọ lè wo tí ń ṣẹlẹ̀ ń bẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ kù, tẹ́ jáwọn ilé kéwú kọ̀ọ̀kan, tó gba yín mùdírù kọ̀ọ̀kan nílé kéwú kọ̀ọ̀kan tẹ́ wà ń bẹ̀, kálukú lọ lè tara pàpà kẹ́ fi mọ déédéé bó lẹ́sẹ̀ fẹ́ dirú yín, kẹ́ má jẹ́ kí tàn dàrú mọ́ yín lọ́wọ́ láti sìn. Ẹ̀yin náà ẹ má sì dàtàn ara yín rú nítorí àwọn ọmọ tẹ́ bí fìtínà tẹ́ dálẹ̀ táwọn onílé yanjú rẹ̀, ẹ má dálẹ̀ fún wa. Ibi tẹ́mi bá ọ̀rọ̀ lọ́nu ni oore kan lọ́lọ́run ṣe fẹ́ yín gan fúnra yín lọ́tọ̀ ní oore tí ò ní báyìí lọ́mọ. Mo tún fi rinlẹ̀ lálẹ́ yìí, mo tún fi rinlẹ̀ lálẹ́ yìí, ọdún tẹ́ bẹ̀rẹ̀ àsìkí, ẹ̀sọ́ èèyàn yín mélòó, ẹ̀sọ́ èèyàn bí irú yín mélòó lọ́wọ́ ní Kwara jọ́nà tó wà lọ́rin torí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wàá hayatun min hayatillah, ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní kó lè lékún ni lókùn tọ́lọ́run ní ti lọ́dọ̀ yín. Kò sí nǹkan kan tọ́rọ̀ yín gbàtọ̀ tayọ ọpẹ́ ọpẹ́, kẹ́ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kẹ́ fàwẹ̀ dúpẹ́, kẹ́ fi sàrà dúpẹ́, bẹ́ẹ̀ náà tí máa ń wí jọ́sí, kẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ọmọ tí ò ní bíbí, àwọn ọmọ tí ò ní pilẹ̀, àwọn ọmọ tí wọn mọ bóun ní iṣẹ́ tí ń bọ̀ wá, ẹ má jẹ́ wọ́n bá yín iṣẹ́ jẹ́. Àwọn tó jẹ́ pé Ògún ni wọ́n bọ́n lé wọn, Ṣàngó ni wọ́n bọ́n lé wọn, Ọya ni wọ́n bọ́n lé wọn, opportunity wọn ni wọ́n fi mú wá dọ̀ yín kẹ́ wá kéwú. Ẹ má jẹ́ kó jẹ́ pé àwọn ni wọ́n wá máa wá taná sí ìmọ́lẹ̀ tí ń bẹ lára yín láti gbà kó láti wá fi ṣùgbọ́n níyà kan fi pàrọ̀ rẹ̀ fún yín. Ìtẹ́mi ń sọ̀rọ̀ lélẹ́rí nìyẹn o. Níjọ́ tẹ bẹ̀rẹ̀ àsìkí ní Ìlọrin níyà yín, kò sí irú yín, àtẹ̀yìn àtẹ̀gbọ́n yín, kò sí irú yín méjì ní gbogbo Kwara State. Eré online ni mo ti ń wí. Níjọ́ tẹ bẹ̀rẹ̀ àsìkí, tọ́lọ̀ ń ṣe yín bó ti ṣe yín, nǹkan wá jẹ́ pé àwa inú ilé kan bẹ́ẹ̀ tọ́lọ̀ ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run fún lówó tó fún ní mímọ́. Ẹ̀sùn ẹ̀mẹ́ni ẹmú tọ̀hún jáde wá. Níjọ́ tẹ bẹ̀rẹ̀, kò sí òǹtọ̀hún. Àmì kan lọ́lọ́run fi yín ṣe. Àwọn alájọ wa gbà Salman nílé sọlá gbẹrú, Ọlọ́run gbàdúrà àwọn alágbà pé sàárà tí wọ́n ṣe lẹ́yìn lérí, Ọlọ́run gbà alágbà pé nẹ́fìlà àwọn tí wọ́n yàn lẹ́yìn lérí, Ọlọ́run gbà alágbà pé Ọlọ́run fi wọ́n hàn ayé pé ẹni àmì làwọn náà látara iṣẹ́ tí wọ́n ṣe. Ìjọ tẹ bẹ̀rẹ̀ àsìkí iṣẹ́ àti gbogbo bẹ́ẹ̀ tí ń ṣiṣẹ́ níjọ́ tẹ bẹ̀rẹ̀ nílọrin àyẹ̀ pé méjì ní gbogbo tí ń jẹ́ Kwara State, yìí ní sọ pé gbogbo Nàìjíríà, àmì kan lọ́lọ́run fẹ́ yín náà sí. Irú àmì tọ́lọ́run ṣe fún yín ìtọrọ kọ́ bàjẹ́ o. Ọ̀rọ̀ tí mo sọ lálákọ̀ọ́kọ́ nídìí àgbọ́yé yìí ń sọ pa tahsisul bina, ẹ̀yin sọ pa ta'lim. Ọ̀rọ̀ tí mo sì ti sọ, ó ti kó ọ̀rọ̀ tahsisul bina, ó ti kó papọ̀, ó ti kó ọ̀rọ̀ ta'lim, ó ti kó papọ̀, ó ti kó ọ̀rọ̀ àlákọ̀ tájọ ní láàrin gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tájọ ní láàrin ara wa, ó ti kó papọ̀. Èyí tọmọbìnrin kan náà tóun náà jáde ti ń sọ, bó ṣe jẹ́ pé ọkọ rẹ̀ ti pè mí lẹ́yìn, olólùfẹ́ mi lọ́kọ rẹ̀, classmate mi lọ́kọ ẹ̀. Ìjẹ́ classmate tí ẹni yẹn tó pè mí lẹ́yìn látara pé kí n forí dé àwọn ọ̀gbọ́ program yẹn yé dáadáa tẹ́lẹ̀ ni, tó fi gbé tó fi di pé ìyàwó òun ti sáré bọ́ta tí fi ń sọ tí ń sọ. Mo ní sùúrù lórí ẹ̀, mo fọwọ́ lẹ́rán, mi ò wí nǹkan kan, mo dákẹ́, mo fọ̀rọ̀ yẹn, mo ní kí fi mọ́ lọ́hùn, torí pé ọ̀rọ̀ tí ń sọ lẹ́nu rẹ̀ tó yẹ báyìí tí sì ń pàtàn yẹn, àwọn àtàn tóun náà sì máa bóun pa, àwọn náà máa pe irọ́ lòun pa lórí ìtàn náà. Ta ló deny pé wọn ò ṣe course ní Darul Kitab wa Sunnah, wípé àwa Darul Kitab wa Sunnah wá sí diploma? Ta lẹni tó deny rẹ̀? Ta lẹni tó deny yín pé alájọṣe pẹ̀lú àwọn mùdír? Ta lẹni tó deny rẹ̀? Àmọ́ tí mo ń sọ fún yín pé ọ̀rọ̀ course, ọ̀rọ̀ diploma kọ́ da èmi àtàwọn mùdírù pọ̀ lágbnípìlẹ̀. Àjọṣe ká ṣe dáadáa, ká fi nǹkan rí, ká fi lílẹ̀, òun ló dà mí pọ̀ pẹ̀lú wọn. Iṣẹ́ ní lọ, iṣẹ́ ní lọ, iṣẹ́ ní lọ, bí a ti ń ṣiṣẹ́ lọ́wọ́ lọ́rọ̀ diploma fi wọlé, àmì fi tẹ́wọ́ gba diploma pẹ̀lú àwọn àdéhùn, àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí ń bẹ pẹ̀lú ara wa síra wa. Ìwọ tó ń sọ pé ń gbaná pé ìwọ àtàfà ṣe o classmate ní o, ọ̀rọ̀ tá àfà ṣe ń pọ̀, tọ́rọ̀ àfà ṣe ń sọ irọ́ nípa ń bẹ, irọ́ lọ́pàá ń bẹ sí diploma tẹ wá ṣe ẹ́ sí ìgànnà ilé tí wọ́n ní ìgànnà ilé ibi tẹ́ jòkó sí tẹ́ fi ka diploma tí wọ́n gbé wá fún yín láti inú ilé yín ni. Ó ní èmi ọkàn máa ń rí mi pé mi máa ń bọ́ mọ́sálásí, èmi máa ń kírun ni. Sí mọ́sálásí tí wọ́n ti ń bẹ nínú ilé kéwú náà sọ wá ó fò wá níjọ́ tí ẹ fẹ́ bẹ̀rẹ̀ diploma ni. Tẹ́ fi mọ̀ pé tó bá jẹ́ olóye, tó bá jẹ́ ẹlẹ́kọ̀ọ́, tó jẹ́ ọlọ́gbọ́n, ọ̀rọ̀ tí mò ń sọ yẹ kó yé gbogbo àwọn olóye ènìyàn, ẹlẹ́kọ̀ọ́ ènìyàn. Ọ̀rọ̀ tóbìnrin yẹn, mi ò ní kankan tí mo fẹ́ bá sọ, nítorí pé ìyàwó ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi sì ti sọ̀rọ̀ tó pọ̀ nípa ọ̀rọ̀ rẹ̀. Mo tún rí ikhwa mi lẹ́ni tá a tún jọ ṣe dáadáa nílé kéwú náà, tó jẹ́ pé kíláàsì jọ dà wá pọ̀ nípa pé nígbà tá à ń ṣe course, àfáwà Dahud, òun lọ send audio sí mi lórí WhatsApp. Ó wá sọ àwọn ọ̀rọ̀ tiẹ̀ èyí tí wọ́n láàrin èmi àti ẹ̀ lọ sọ ọ̀rọ̀ yẹn sí. Nígbà tó yá, èmi náà fi audio tèmi, èmi náà fi ránṣẹ́ sí padà látara pé ọ̀tọ̀ níbi tí mò ń sọ, ọ̀tọ̀ níbi tẹ́ ń bá ọ̀rọ̀ lọ. Gbogbo ọ̀rọ̀ tí wàá fà Dáúdà tó ń sọ látàárọ̀ yìí àti gbogbo tó wí, ọ̀rọ̀ yìí náà sì gbọ́ ọ̀rọ̀ ni. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ọ̀rọ̀ mi rárá. Bí n ṣe ń lọ, bí n ṣe ń sọ hé, bẹ́ẹ̀ lẹ́yìn sọ bí kódà bí nìkan kọ́, kódà yẹn sọ dí lérí ọ̀rọ̀ náà. Mo wá send audio tí mo send sí ọ̀rẹ́ mi yìí, mo wá send ẹ̀ sí ọ̀rọ̀ míì tó padà pa èmi àti ẹ̀ papọ̀ tí ń tọrọ àforíjì lọ́dọ̀ mi, kó náà tún fi ọ̀rọ̀ rírí ayé tiẹ̀ náà tó tún fi kọ́ mi lẹ́kọ̀ọ́, tí mo kà á kún pé ọ̀rọ̀ láàrin olólùfẹ́ sólólùfẹ́ méjì òun lọ̀rọ̀ yìí náà wà. Èyí tún sí orí net lálẹ́ yìí nísìnyí, mo ti rí i pé wọ́n ti gbé ọ̀rọ̀ náà sórí péjì Darul Kitab wa Sunnah tí wọ́n ń gbọ́. Gbogbo ẹni tẹ́ bá ń gbọ́ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ọjọ́ mọ́ra wọn o. Èyí tí mo ń gbé ọ̀tọ̀ o, èyí tí kálukú ń bá ọ̀rọ̀ lọ ó yàtọ̀tọ̀ síra wọn o. Àmọ́ ọ̀rọ̀ tí mo sọ tí mo fi fèsì fún àfàwà Dáhùd, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbogbo jàmá, ẹ dákun, ẹ bá mi gbọ́. Mo wá pé gbogbo ẹ̀yin olóye ẹlẹ́kọ̀ọ́, gbogbo ẹni tí ó bá dá sọ̀rọ̀ yìí, mo ti ṣàlàyé fún pé ẹ lè dá sí i. Gbogbo tẹ́ fẹ́ máa sọ ń pa rẹ̀ yìí kò lè yé yín, ẹ lè mọ̀ ń pa ẹ̀, nítorí pé mo pilẹ̀ nǹkan yẹn lójú yín, ẹ sì ní mọ̀ ń pa rẹ̀. Àmọ́ Ọlọ́run rá níyàn mi, Ọlọ́run sì rọ́kàn mi látara pé ibi ẹwà yẹn, kẹ́ má fi eré pantí ọ̀dà, kẹ́ má fi lélẹ̀. Wàláhì tàláhì súnmọ́ bíláhì lẹ́sí la ilaha illa huwa al-Qur'an al-azim. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ tí mo sọ fún yín lálẹ́ yàtí tí ń wí fún ẹni tó nílé kéwú náà, wàláhì, ọ̀rọ̀ tí ó ràn lọ́wọ́, tí ó tún ran àwọn ọmọ wọn lọ́wọ́ lọ́la ni, nítorí pé ọmọ kéwú lẹ́fẹ́ sáwàdà. Ayayaya, tẹ́ ẹ bá mọ nǹkan kan nípa tí ń ṣẹlẹ̀ lọ́wọ́, ẹ lọ sínú márkàsì, kẹ́ lọ wo ohun tó ọmọ kéwú dá lára. Ẹ wo àwọn fòrú àwọn ilé kéwú kọ̀ọ̀kan, kẹ́ ẹ wo itú táwọn ọmọ ilé kéwú ń pa. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ mọ̀hásísù àti mùdírù kọ̀ọ̀kan, ẹ lọ lè bẹ lọ́hùn dáadáa dáadáa lérí àwọn ọmọ tí wọ́n dùn lẹ́yìn yín lọ́la. Èèyàn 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 àbìdí yàn yàn irú ọmọ tí wọ́n ní wọ́n send kìíní yìí sí, ọmọ yẹn kò jù ráńdú kúnkú lọ báyìí. Gbogbo tí ń jẹ́ wà ṣe tọ́ọ̀nù láyé, òun ní bẹ lọ́wọ́ rẹ̀. Gbogbo ibi tí ilé kéwù yẹn lọ lónìí pátá, òun ní da gbogbo ẹrú. Sáwọn tẹ́ fẹ́ gbé nǹkan lé lọ́wọ́, tẹ́lẹ̀ gbé hàmánà lé lọ́rùn, tẹ́ dà ara yẹn pọ̀ pẹ̀lú àwọn ọmọ yín, ìtú làwọn eléyìí ò lè fa àwọn ọmọ yín pa lẹ́yìn ọ̀la. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ tí mo ń sọ fún yín, ọ̀rọ̀ tí ó ràn yín lọ́wọ́ ni, tí ó ràn àyè yẹn lọ́wọ́, tí ó ràn àwọn ọmọ yín lọ́wọ́ lẹ́yìn ọ̀la. Ọmọ kéwú, ọmọ kéwú lèyìn orí kéèyàn sá.
Bí ṣe ń bẹnu ọmọ kéwú tí wọ́n jẹ́ èèyàn rẹ̀ tọ́pọ̀ jù, bẹ́ẹ̀ ni bẹnu àwọn ọmọ kéwú tó jẹ́ pé gbogbo ibi tí wọ́n ti mú mi mímọ́, tí wọ́n ti ṣèṣe so mímọ́, tí nǹkan dáadáa ti wá sínú àgbésí ayé wọn ni wọ́n ń wọ́nà láti destroy, láti bàjẹ́. Gbogbo jàmá mùsùlùmí, àfáà Dáúdà, ọ̀rọ̀ tó sọ lẹ́yìn bẹ́ẹ̀ lérí nẹ́ẹ̀tì yẹn tẹ́ gbọ́ nípa pé ife ń pè mí sákèsí, yìí ṣe ń bò mí ní sùúrù, yìí ṣe ń ṣàlàyé wá sí àwọn kọ̀ọ̀kan fún mi. Mo wá ṣàlàyé fún pé ibi tí mo ń bá ọ̀rọ̀ lọ ó yàtọ̀ síbi tẹ́yìn bá ọ̀rọ̀ lọ. Ẹ dákun jàmá mùsùlùmí, bá ń farabalẹ̀ kẹ́ bá ń gbọ́.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ọ̀dà àbádá, mo gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ yín látòkè kalẹ̀. Ọlọ́run san wá lẹ́san dáadáa. Àmọ́ ibi tí ń sọ̀rọ̀ lọ àti hádàfù tèmi ó yàtọ̀ síbi tẹ́yìn gbọ́rọ̀ lọ. Kódà kò jọ mọ́ra wọn. Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn ni Ọlọ́run ní kẹ́rin gbọ́ yín dáadáa. Gbogbo ibi tí ẹ mú àwọn àkàwé lò wá kò jọ mọ́ra wọn. Nítorí ẹ̀ ń ṣẹlẹ̀ ó yàtọ̀ sí àwọn àhújá tẹ̀ mú wá. Àmọ́ tí ó dùn mí bẹ́ẹ̀ náà ni pé gbogbo ń tẹ́ wí, kò sí ẹnìkan látòrí mi lórí àwọn míì tó jù wá lọ tí wọ́n kílèmù Darul Kitab wa Sunnah gẹ́gẹ́ bí markaz. Kò sí ẹni. Wọ́n kẹ́lẹ́ kan mọ́ bẹ́ẹ̀ ní màlámàjáde ni pé àwọn awuyewuye, àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan bí tí ń wáyé tipẹ́ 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 sẹ́ẹ̀ mọ́ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n dá ọmọ jọ sí Darul Kitab wa Sunnah, àwọn markaz náà tẹ́gbẹ́ bàbá àwọn àfáà ni wọ́n, markaz náà ni wọ́n. Ìpìlẹ̀ ìpè á ilé kí wà fáà mi tí wọ́n bá lè lọ sí kò wọ́n dùn lẹ̀ òun náà lọ fà tí wọ́n fi darí ọ̀pọ̀lọpọ̀ ọmọ wá síbẹ̀. Àwọn tó parí ìdádí nílé kéwù bàbá wọn tí wọ́n wá sí sánáwì bẹ́ẹ̀, àwọn tó parí ìdádí nílé ibòmíì náà tí wọ́n wá sí sánáwì bẹ́ẹ̀, àbí ká láwọn míì gan tí wọ́n ti parí sánáwì tí wọ́n padà wá nítorí mílíà láti pé wọ́n padà sí sánáwì bẹ́ẹ̀. Ṣe báyìí tó jẹ́ pé a máa wò pé kí ni
Ẹ dákun, tẹ́ ẹ bá ń gbọ́, ẹ dákun, ẹ bá wa sọ ní yes. Ẹ dákun, tí bá ń jáde, tẹ́ ẹ bá ń rí gbọ́ yé, ẹ dákun, torí tọ́lọ́run, gbogbo ẹ̀ tẹ́ wà lérò online.
Wọn ò ní markaz lọ ní.
Ẹ dákun, tó bá clear sí, ẹ bá tẹ yes, ẹ dákun, torí tọ́lọ́run, tẹ́ ẹ bá ń gbọ́.
Nínú tí ń jẹ́ markaz àbáfà tí ń sọ yìí pé ilé kéwù Darul Kitab wa Sunnah o, markaz lọ ní. Àmọ́ awuyewuye àwọn ọ̀rọ̀ kan tí ń bẹ títí ń ṣẹlẹ̀ débi wípé markaz, wọ́n ti ń sọ wípé Darul Kitab wa Sunnah o, kì í ṣe markaz, ó dá wa tiẹ̀ ní ọ̀tọ̀ ni. Ilé kéwù àwọn àdàbíyà ni, ilé kéwù bàbá àgbàrẹ́gẹ̀dọ̀mọ náà ni, ilé kéwù Sheikh Adam náà ni, ilé kéwù gbàkan ni, tó ní àwọn ọ̀bẹ nìkankan sọ ọ̀rọ̀ awuyewuye yẹn láwọn tí wọ́n fọmọ síbẹ̀ ńjọ́ náà. Ọ̀pọ̀lọpọ̀ kálukú ń pè ní pé ọ̀tọ̀ ní táwọn ń gbọ́fà níjọ́ táwọn fẹ́ mọ́ wá sọ́dọ̀ yìí, tẹ́ ń sọ fáwọn náà ni pé ara wa náà ni àwọn ènìyàn fa kí níbo ni ọ̀rọ̀ tó ń lọ yìí ìkànkà máa bá wọn ní ẹ dákun, ẹja mẹ́nu kún bẹ́ẹ̀. Ìjọ́mọ ènìyàn náà ló gbé kálukú òbí bẹ́ẹ̀ níjọ́ tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ yìí, níjọ́ lẹ́rìí tí mo bọ́ ta tí mo bá wọn ṣàlàyé ọ̀rọ̀ yìí. Abá Daud, mo máa ń bá tèmi lọ ni, èmi ò rántí ẹ̀san sẹ́ lọ́dọ̀ ẹnì kankan. Gbogbo tẹ́yìn wíwùn ní ìṣẹ́bí kẹ́nìkan ní gbogbo kẹ́nìkan kan, mi ò rántí ẹ̀san kankan lọ́dọ̀ ẹnìkan, ọ̀dọ̀ náà ni mo ti rántí ẹ̀san. Ṣètò sáǹdì ọ̀rọ̀ yẹn ó jìnnà síra wọn, ibi tí ń lọ ó yàtọ̀ síbi tẹ́yìn lọ. Ní tó sì fa sábàbí ọ̀rọ̀ tẹ́ fi rí tí mo jáde láti pé kí n clear yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kọ̀ọ̀kan, àwọn ọ̀rọ̀ sàláàtì kan bẹ tí wọ́n fi ránṣẹ́ sínú bí ń bọ̀ sí mi tó jẹ́ pé wọ́n ń kọ ìtàn Darul Kitab wa Sunnah ní kọ̀ọ̀nà tí ọ̀dà. Mo máa ma jòkó kí n yanjú ọ̀rọ̀ yìí ni ẹnu wọn bá tọ́lọ̀ ní kò sojú mi tí mo máa ń bẹ jẹ́ kí n ṣàlàyé rẹ̀ báwọn yẹn. Yóò ran àfáà tó nílé kéwù náà lọ́wọ́, yóò ran àwa táwa náà nípa bẹ́ẹ̀, yóò ràn wá lọ́wọ́, àwọn míì tí tó ń bọ̀ wá náà yóò ràn wá lọ́wọ́. Tó yẹ báyìí, wọ́n mú ìtàn láti rékòdì, wọ́n fi àkọ́kọ́ lẹ̀, wọ́n lọ lè bọ́ sí, wọ́n pa wọ́n lọ lè bọ́ sí ibòmíì tí wọ́n ń da gbogbo ojú tàn yẹn, tí wọ́n ń da àrùn ara wọn. Ìtì ń bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ nìyẹn. Tẹ́ ẹ bá wà lórí mídíà ni ìtẹ́ ń sọ yẹ ẹ sọ, tẹ́ ẹ bá sì ń fọ́lò wọn ni, tẹ́ ẹ mọ tí ń lọ náà ni ìtẹ́ ń wí, kò sẹ́ni kàtí ó wí, kò sẹ́ni kankan tó kílè mú Darul Kitab wa Sunnah. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn táyé máa ní tọ́jú àwọn afá pátápátá, kò sẹ́ni tọ́lọ́hun sí fún fàámà min ni'mati rabbika fahaddith. Lápèjúwe, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Tó bá di pé bóyá ọ̀rọ̀ Darul Kitab wa Sunnah nísìn pẹ̀lú bí tẹ́ ń gbé ọ̀rọ̀ lọ nísìn, ẹ jẹ́ n sọ ádàdì àwọn èèyàn wọlé tí wọ́n kọ́ wọn sí Darul Kitab wa Sunnah àtàlhà àwọn markazi ni. Àwọn àdàbíyà ò ní ẹ́fà láyéláyé láti mú Darul Kitab wa Sunnah pé kí wọ́n sì tàwọn jíwò àwọn ọmọ sí pé ibi tẹ́ máa lọ nù, ẹ máa lọ lè kéwù, ẹ̀yin náà máa lọ bẹ̀kẹ́, máa lọ lè kéwù. Àdàbíyà ti bá wọn Darul Kitab wa Sunnah ń yọ wá ni, Abá Dawud ń yọ wá ni. Ìsìn bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn markazi náà wọ́n sì bọ̀ bá dibẹ̀. Tó bá ti pé gbólóhùn ọ̀rọ̀ pé mi sara yín o, kálukọ́ máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ fọ ilé kéwù yẹn, ẹ bá ilé kéwù yẹn jẹ́. Ẹ fi ọ̀rọ̀ tí ọ̀dà àtọ̀rọ̀ yín kìtì tí ń bẹ lẹ́mìí ara yín, ẹ fi kó ba ilé kéwù yẹn. Àwọn tó jáde ní mọ́ ní Samsudeen tí wọ́n wá sí Darul Kitab wa Sunnah, bí Darul Samsudeen ti wà tó, tí gbogbo àwọn àfa markazi tí wọ́n kópa ń bẹ̀ tó, tí wọ́n ṣiṣẹ́ ń bẹ̀ tó, tí wọ́n ṣe gbogbo kan bẹ̀ tó, níjọ́ lẹ́rìí tí wọ́n gbẹ̀yìn lánàá síta kí wọ́n máa sọ pé markazi ló ní Samsudeen. Ẹrù tọ́lọ́run ṣe fún markazi náà tó gẹ́, wọ́n sì dúpẹ́ ọrẹ Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run lórí ẹ̀. Ẹ̀ mọ iye àwọn oríṣiríṣi àwọn ọmọ wọn tí wọ́n bẹ káàkiri Nàìjíríà, káàkiri gbogbo àwọn àyè kọ̀ọ̀kan. Ilé markazi, markazi, markazi wà pa gbogbo oríṣiríṣi àwọn ẹ̀ka tí ń bẹ lára wọn. Tọ́lọ́run ti ní káwọn náà ronú ayé, tọ́lọ́run ti gbà náà wọ́n wà pàtì wájú pé Darul Kitab wa Sunnah ni wọ́n láwọn ti tẹ̀ bàtì ìnáwó hajjaki. Kò sẹ́ni kankan tí ó hajjaki Darul Kitab wa Sunnah. Mò tó fi rinlẹ̀ lókun ìgbà tí ń bá ń bẹ alákéde hayat, ẹni tí ó da ìtàn bẹ̀yẹn rú yóò múra. Ìtàn tẹ́rí táwọn èèyàn ń kọ́ nísìn àtàwọn ọmọ kéwú tí wọ́n ń pa nísìn, tí àfa náà bá dàgbà tí wọ́n dòbò tán, talẹ́ni tó fẹ́ dìfẹ́ǹdì àwọn ọmọ wọn lórí ìtàn yìí? Torí wọ́n padà fẹ́ dá wàhálà, wọ́n sì fẹ́ ti okùn bọ oríṣiríṣi àwọn ọmọ tí wọ́n bí, wọ́n fẹ́ ti okùn bọ̀ wọ́n lọ́rùn, tó jẹ́ pé kò sẹ́ni kankan tó lè ṣàánú àwọn tó rójú wọn ò tó pilẹ̀. Àwọn tó ojú wọn bá tó pilẹ̀ tó yẹ kí wọ́n sọ̀tọ̀ ìpìlẹ̀ fún wọn, wọn ò sọ fún wọn. Àwọn tó ojú wọn ò tó pilẹ̀ ni wọ́n fẹ́ máa pàtàn pilẹ̀. Ní tí mi ń tọ́ láti sọ fún yín nìyẹn. Pé àánú àwọn bí kìíní ṣe pilẹ̀ so yé báyìí.
Nínú àwọn olùrànlọ́wọ́ àkọ́kọ́ tí wọ́n sì dúró tì ní àwọn márkàsì ni, bí wọ́n ti jẹ́ ni, bí wọ́n ti jẹ́ ni, bí wọ́n ti jẹ́ ni. So yé, àmọ́ yín tẹ́ bá dé Darul Kitab wa Sunnah, àdàbíyà náà ni wọ́n ṣiṣẹ́ ń bẹ̀. Tẹ́ bá dé Darul Kitab wa Sunnah, Sùmọ́rà náà ni wọ́n ṣiṣẹ́ ń bẹ̀. Àbárí ìgbọ̀mọ̀ wọ́n ṣiṣẹ́ ń bẹ̀. Nígbà wo? Àsìkò tí mo wà ń bẹ̀ o, àsìkò bàtà bẹ̀rẹ̀ o, kí n ṣàlàyé pé kò sádàbíyà tí èmi mà èyí sì rí àgbárí ìgbọ̀mọ̀ kan tí mo mà tayọ, kí n ṣàlàyé àwọn tí mo mà ń gbà náà. Bá a bá ṣe wà lára ìkan kíní kejì nínú àwọn tó bá jẹ́ àdàbíyà kọ̀ọ̀kan, wípé ẹnìkan àdàbíyà ni ṣètò jọ àjọ bẹ̀rẹ̀ sí lásìkò ilẹ̀ ni, kí n ṣàlàyé rẹ. Tí ẹ bá bọ́ síta, tí ẹ bá ṣàlàyé ọ̀rọ̀ yìí, mo rò pé mi ò tí ì jẹ̀bi. Padà ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ìfẹ́ lẹ́yìn náà fi ń sọ̀rọ̀ tẹ́ ń sọ yìí. Ẹni tẹ́ ẹ sì ń sọ̀rọ̀ rẹ̀ yìí gẹ́gẹ́ bí ìfẹ́ yìí nìsín, ìrò pé nífẹ̀ẹ́ rẹ̀ tó mi tọ́rọ́ lọ́nà onínú lọ́lọ́kan, ìrò pé nífẹ̀ẹ́ rẹ̀ tó mi. Ṣe báyìí, gbogbo tí sì ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ ẹnì kọ̀ọ̀kan wa ní tó pọ̀ jù lánàá síbẹ̀ ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́lẹ̀ tí mo ti ń sọ fún yín náà ni pé kò sẹ́ni kankan tó lè tí ẹ̀san lọ́dọ̀ ẹnì kankan bí ìṣe pé lọ́dọ̀ Ọlọ́run. Ibi tí mo ń sọ̀rọ̀ lọ, ibi tí mi ń bá ọ̀rọ̀ lọ, ó yàtọ̀ síbi tẹ́yìn gbọ́ ọ̀rọ̀ lọ. Yóò lè yóò dà kẹ́ lè kẹgbọ́n mi. Yóò obìnrin tó ń na bọ́ta tí ń wí wọ́n wọn, àwọn kan lọ́kàn lẹ́wà lẹ́sà síyà, àwọn kan ní kí bàbá sí wá gẹ́gẹ́ bí student níbẹ̀rẹ̀ ní ọwá student wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Iṣẹ́ ló dán, iṣẹ́ láfi bẹ̀rẹ̀ láàrin ara wa síra wa. Iṣẹ́ ló padà sọ mí di student, wallahi ta'ala. So yíba iṣẹ́ ló padà sọ mí di student. So àmọ́ walillahi alhamd. So yíba walillahi alhamd, walillahi alhamd. Ọlọ́kọ̀ bá foríjì gbogbo àwọn tó ti lọ. So yé, mo fẹ́ kẹ́ lísìtì kẹgbọ́n mi yé. Ibi tí mi ń bá ọ̀rọ̀ lọ, ó yàtọ̀ síbi tẹ́yìn gbọ́rọ̀ lọ. Ọ̀rọ̀ yẹn ọjọ́ mọ́ra wọn. So yíba ọ̀rọ̀ yẹn ọjọ́ mọ́ra wọn, ọ̀rọ̀ yẹn ọ̀dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀yin wọn ra mọ́tò fẹ́ni kankan, ẹ̀yin wọn ra gbá fẹ́ni kan, wọn ra àgbo fẹ́ni kankan, mi ò bá yín ṣe nǹkan rẹ̀. So yíba ẹni Ọlọ́run bá fi orí fún yóò rẹ̀. Wọ́n ra ìgbọ̀n náà lómi ni ó sùn tó wójú òsì nínáwó sàtàràsán òkú bó ń sùn tó obìnrin tó fáyín tí òrí bá sùn. So yíba tó jẹ́ pé wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jìnnà tí ó sì rí nǹkan kan sí. So yíba ẹni tí ó bá tọ́jú rẹ̀, ẹni tí ó bá mọ wàhálà tó ṣe lónìí, òun ní gbádùn ìyàwó rẹ̀. Ṣe gbogbo tẹ́ ń wí ohun mọ̀sáfà ń bẹ láàrin tẹ́mi wí sí tẹ́mi wí o, kọ́lá kọjọ́ mọ́ra wọn. So yíba òun nígbà tí wọ́n ní ọmọbìnrin kan sọ̀rọ̀ gbogbo ọ̀dà àdàlẹ́lẹ́ ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ tí máa wí sí ìṣẹ̀dá yìí gidigidi kí là ń wí kí lélẹ́yìí wí, ọ̀rọ̀ tí ò jọ mọ́ra wọn. Ṣe àwọn jẹ́rìí ẹ̀fọ́ yìí? Assalamu alaikum.
Ìyàwó mùsùlùmí, bọ́rọ̀ náà ti rí nìyẹn. Gbogbo tí kálukú bá fẹ́ ṣe láyé, ẹ jẹ́ ká ronú àti bọ̀tán, ẹ sì jẹ́ ká hùwà àti bọ̀tán. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ṣe dìáwò kúbù lónìí, ìfògánú àwọn ọmọ kéwà fà ṣe bó ní tí kálukú máa ń wí lẹ́yìn níbẹ̀ ni pé sí gbogbo wọn ni wọ́n fẹ́ràn bàbá yìí, ni wọ́n fẹ́ràn àfá yìí, ni wọ́n fẹ́ràn rẹ̀ ní 100%. Àwa la máa ń tó pilẹ̀ àyè yẹn láti mọ́rú wàhálà lámà àwọn tí wọ́n bí wọn, àwọn tí wọ́n tọ́ wọn, amọ́rú wàhálà tí wọ́n ṣe sáàyè náà. Ta ni ó tọrọ kí irú ẹrù tó tó báwọn kọ́ wà kọ́ bàjẹ́? Àní bàbá ní oríire, ẹ jẹ́ ká bẹ lọ́hùn núre. Bí èèyàn bá ní oríire tí ó bá nínú re, oríire lè bàjẹ́, ó sì lè bàjẹ́ kọ́ yọ́ bàjẹ́ ni. Bí èèyàn bá wá ní inú re tí ó bá ní oríire, ọpẹ́ ọyá Ọlọ́run padà láwọn tọ̀hún, inú rẹ̀ padà gbé pàdé ẹni re. Ẹ jẹ́ ká lo àníyàn dáadáa, ọ̀rọ̀ dáadáa, ìṣesí dáadáa, nítorí òní kọ́, nítorí ọ̀la. Ní tí ń ṣẹlẹ̀ ní Markazi, ní tí ń ṣẹlẹ̀ ní Àdàbíyà, ní tí ń ṣẹlẹ̀ ní Máàdì, ẹ lọ léwo tí ń ṣẹlẹ̀ ń bẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ kù, tẹ́ jáwọn ilé kéwù kọ̀ọ̀kan tó gba yín mùdírù kọ̀ọ̀kan nílé kéwù kọ̀ọ̀kan tẹ́ wà ń bẹ̀, kálukú lọ lé tara pàpà kẹ́ fi máa dédé bó lẹ́sẹ̀ fẹ́ dirú yín, kẹ́ má jẹ́ kí tàn dàrú mọ́ yín lọ́wọ́ láti sìn. Ẹ̀yin náà ẹ má sì dàtara yín rú nítorí àwọn ọmọ tẹ́ bí fìtínà tẹ́ dálẹ̀ táwọn onílé yanjú rẹ̀, ẹ má dálẹ̀ fún wa. Ibi tẹ́mi bá ọ̀rọ̀ lọ́nu ni oore kan lọ́lọ́run ṣe fẹ́ yín gan fúnra yín lọ́tọ̀ ní oore tí ò ní báyìí lọ́mọ. Mo tún fi rinlẹ̀ lálẹ́ yìí, mo tún fi rinlẹ̀ lálẹ́ yìí, ọdún tẹ́ bẹ̀rẹ̀ àsìkí, ẹ̀sọ́ èèyàn yín mélòó, ẹ̀sọ́ èèyàn bí irú yín mélòó lọ́wọ́ ní Kwara jọ́nà tó wà nọ ni. Torí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n hayatun min hayatillah, ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní kó lè lékún ni lókùtọ́ Ọlọ́run ní ti lọ́dọ̀ yín. Kò sí nǹkan kan tọrọ yín gbàtọ̀ tayọ ọpẹ́ ọpẹ́ kẹ́ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kẹ́ fàwẹ̀ dúpẹ́, kẹ́ fi sàrà dúpẹ́, bẹ́ẹ̀ yín náà tí máa ń wí jọ́sí, kẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ọmọ tí ò ní bíbí, àwọn ọmọ tí ò ní pilẹ̀, àwọn ọmọ tí wọn mọ bóun níṣẹ́ tí ń bọ̀ wá, ẹ má jẹ́ wọ́n bá yín ṣẹ́ jẹ́. Àwọn tó jẹ́ pé Ògún ni wọ́n bọ́n lé wọn, Ṣàngó ni wọ́n bọ́n lé wọn, Ọya ni wọ́n bọ́n lé wọn, opportunity wọn ni wọ́n fi mú wá dọ̀ yín kẹ́ wá kéwú. Ẹ má jẹ́ kọjá pé àwọn ni wọ́n wà máa wá taná sí ìmọ́lẹ̀ tí ń bẹ lára yín láti gbà á kó láti wá fi sùnmọ̀ níyà kan fi pàrọ̀ rẹ̀ fún yín. Ìtẹ́mi ń sọ̀rọ̀ lélẹ́rìí nìyẹn o. Níjọ́ tẹ bẹ̀rẹ̀ àsìkí ní Ìlọrin níyà yín, kò sí irú yín, àtẹ̀yìn àtẹ̀gbọ́n yín, kò sí irú yín méjì ní gbogbo Kwara State. Eré online ni mo ti ń wí. Níjọ́ tẹ bẹ̀rẹ̀ àsìkí, tọ́lọ́ ń ṣe yín bó ti ṣe yín, nǹkan wá jẹ́ pé àwa inú ilé kan bẹ́ẹ̀ tọ́lọ́ ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run fún lówó tó fún ní mímọ́. Ẹ̀sùn ẹ̀mẹ́ni ẹmú tọ̀hún jáde wá. Níjọ́ tẹ bẹ̀rẹ̀, kò sí òǹtọ̀hún. Àmì kan lọ́lọ́run fi yín ṣe. Àwọn alájọ wa gbà Salman nílé sọlá gbẹrú, Ọlọ́run gbàdúrà wọn lágbà pé sàárà tí wọ́n ṣe lẹ́yìn lérí, Ọlọ́run gbà lágbà pé nẹ́fìlà àwọn tí wọ́n yàn lẹ́yìn lérí, Ọlọ́run gbà lágbà pé Ọlọ́run fi wọ́n hàn ayé pé ẹni àmì làwọn náà látara ṣiṣẹ́ tí wọ́n ṣe. Ìjọ tẹ bẹ̀rẹ̀ àsìkí iṣẹ́ àti gbogbo bẹ́ẹ̀ ti ń ṣiṣẹ́ níjọ́ tẹ bẹ̀rẹ̀ nílọrin yàyẹ pé méjì ní gbogbo tí ń jẹ́ Kwara State yìí, ní sọ pé gbogbo Nàìjíríà, àmì kan lọ́lọ́run fẹ́ yín náà ṣe. Irú àmì tọ́lọ́run ṣe fún yín, ìtọrọ kọ́ bàjẹ́ o, ìtọrọ kọ́ dàrú o, ìtọrọ kẹ́ wọ̀kún. Ọlọ́run wọlá bí mo ṣe tún fi tọrọ fún yín náà, gbogbo tó jà lára tèmi náà, Ọlọ́run ọba yìí wọn yóò mójútó wọn. Gbogbo ẹni tí ń wọ́ mi ní, tó ń wò mí náà, tó ń náà, tó ń gbọ́ mi náà, dédé rú oore tọ́lọ́run bá ṣe fún kálukú fáwọn ọmọ kọ̀ọ̀kan, Ọlọ́run ní jó waste mọ́ wọn lọ́wọ́. Dédé àníyàn tèmi fi ń ṣiṣẹ́ tí ń sinú ọ̀rọ̀ mi nù lérí ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tẹ́lẹ̀ tí wọ́n gbé káàkiri lórí mídíà, wọ́n wọn wóróworó ń lọ̀rọ̀ tí wọ́n wí, ìjìnlẹ̀ ọ̀rọ̀ ni. Wọ́n wá bí wọ́n léèrè, wọ́n nígbà náà àfi tí mi bá lọ lè dìdí ti ọ̀rọ̀ tí ń bẹ ń bẹ lálákọ̀ọ́kọ́ làwọn tó dìdí kí ẹ má wulẹ̀ dìdí ti ọ̀rọ̀ tí ń bẹ láàrin mi àtàfà Dáúdà ni mo gbé jáde. Ọlọ́run sàmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Subhana rabbika.